Débi olóhùn owó mi tó wá fi gbogbo pawó bí tó.
Jàmákù máa ṣe doggy. Tí Jàmákù bá rún ẹ tán, wàá jáde, wá béèrè lọ́wọ́ ẹ pé ṣé Jàmákù ṣe doggy àbí kò ṣe doggy. Wàá ní bóyá o mọ̀gbà tó ṣe doggy.
Do you like it? Ó jẹ́ wà òkè.
Oh, very good.
Mo jẹ́rìí ẹ bẹ́ẹ̀ tiẹ̀ rí. But ẹni sùúrù o. I mean, ẹ̀yin girls yìí ń fọ́n bò. Kí ló dé? Mo gbé yín wá eatery pé kẹ́ wá jẹun, kẹ́ wá náwó sí mi lọ́rùn. Ẹ wo oúnjẹ kéékèèké tẹ́ ń gbà.
Èmo tí bá ti ń lọ, màá gba tékùrè mẹ́rin.
Mo jẹ́rìí ẹ bẹ́ẹ̀ tiẹ̀ rí.
By Ojoro and be called champion or to lose by honest and be called olodo, which one will you prefer? Èwo ló máa mú bẹ́ẹ̀? Lẹ́nu èwo.
Ọkùnrin rẹ̀ ti gbálẹ̀ ìwé ìmọ̀fọ́mọ́ òun fẹ́ jọ àbúrò ṣe nínú rẹ̀ ni.
Nǹkan jọ̀bẹ́.
Òye rẹ̀ sùn ni.
Àṣọ ọmọ wèrè ni. Kí ló dé irú ìṣìwò ni kí ló fi ń lọ mí?
Ọmú lọ bí.